Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, sọ pé ẹ ṣeun ní àti òru àná tá a ti sùn. Ẹ pa á mọ́, ẹ dáàbò bò wá. Ẹ ṣe ìrìn àjò òru o, ẹ wo òru ẹ̀jọ́ wu wá. Ẹ̀já tójú ohun dójú kú, ẹ̀já dààmú, aláìṣẹ́gun la lá, ìran ìṣẹ́gun la rí. Ẹ fi ara yín hàn wá, ẹ tú àṣírí ọ̀tá, ẹ ò já sọkún, ẹ̀já rógun gbàmígbàmí, ẹ mọ̀dínà yíwá po, ẹ ṣọ́ wa. Gbogbo àwọn tó torí wa rìnrìn àjò ní òru, wọ́n jẹ̀bi bọ̀ ni, wọ́n fara gba idà ni. Àyàn àgbé ọ̀gá, ẹ ṣé Ọlọ́run wa, Jésù agbára wa. Ẹ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọlọ́run, a gbọ́dọ̀ jọra wa lójú. A gbọ́dọ̀ máa fi ọpẹ́, ìyìn àti ọlá fún Ọlọ́run wa ní gbogbo ìgbà ni. A ò gbọ́dọ̀ jọra wa lójú nítorí pé àánú la rí gbà. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbé wa ró, àánú rẹ̀ ló pa wá mọ́, òun ló pa wá mọ́ nínú ìrìn àjò òru, òun ò jẹ́ kí ewu òru kó wu wá, òun ò jẹ́ á dààmú. Àánú ló la rí gbà o. Ipòkípò tẹ bá wà, ẹ jẹ́ olówó, ẹ jẹ́ ọlọ́rọ̀, ẹ jẹ́ ọlọ́lá, ẹ jẹ́ aláìní, ó kù díẹ̀ káàtó, ẹ ń wojú Ọlọ́run ni, ẹ ń retí ìyanu ẹ̀ ni, ẹ máa fi ọpẹ́ fún ní gbogbo ìgbà nítorí pé àánú ẹ̀ ló gbé wa ró. Kò sí mímọ̀ ṣe ẹnikẹ́ni o, kò ṣe mọ̀ ṣe ẹnikẹ́ni. Àánú Ọlọ́run ló gbé wa ró. Nínú ọkàn wa, jẹ́ ká máa yìn ín, jẹ́ ká máa fọpẹ́ fún dáradára nítorí tó dára sí wa. Ẹ ká ṣí Bíbélì wa sí ìwé Isaiah 43:18 and 19. Ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́ àti nǹkan tí àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan, ní ìsinyìí ni yóò wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ bí? Lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Ẹ pé kẹ́ má ṣe rántí ohun tí ìṣáájú mọ́. Ohun ìṣáájú yóò dàbí ohun àná. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣe lè padà sí àná ni? Kò sí ọgbọ́n tẹ fẹ́ dá, àná ti lọ. Òní ló wà níkàáwọ́ wa. Ohun tí a bá fẹ́ jẹ́, ká tètè múra, ká tètè bẹ̀rẹ̀ foundation. Ibi tá a bá fẹ́ lọ, ká tètè bẹ̀rẹ̀, ká tètè káràmásìkì, ká múra sí iṣẹ́ wa, ká múra sí àdúrà, ká múra sí ìgbésẹ̀, ká má kàn jókòó tẹ́tẹ́rẹ́, à gbàdúrà gbégbèsè pé pa máa gbàdúrà nìkan á sùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lè gbàdúrà nìkan kẹ́ lọ sùn. Ẹ gbàdúrà, ẹ gbégbèsè. Àtijọ́ dàbí àná, àná ti lọ́nà ayé wa. Tẹ́ bá ń ronú àná, ẹ ṣẹ̀ lọ. Tẹ́ bá ń ronú àná, ẹ ò dorí kodò. Ẹlòmíì bá ń ronú àná máa ń sunkún ni. Tẹ́lòmíì bá ń ro àwọn àìṣe tó ti ṣe sẹ́yìn, ẹkún ló máa sun. Ẹlòmíì á ro ibi tó ti fail, ẹlòmíì á ro ibi tó ti insult, tó ti embarrass rẹ̀, ẹlòmíì á ro ibi tó ti disappoint rẹ̀, ẹlòmíì á ro àìsàn tó ti ṣe sẹ́yìn, ẹlòmíì á ro ọ̀nà tó ti gbà waste owó sẹ́yìn. Ìyẹn ti wà in the past, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ọpẹ́ àti ògo ni fún Ọlọ́run tó sọ fún wa nínú ìwé mímọ́ pé ká gbàgbé ohun ti tàná. Ẹ má ṣe rántí ohun ti ìṣáájú mọ́. Tí ìbá ṣe pé Ọlọ́run pé ká má ṣe rántí ohun ti ìṣáájú mọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wa àná la máa máa gbé. Bá ṣe ń gbé àná, òní á máa lọ. Ọ̀la àti ẹnu ìgbà tó dé. A ní agbára lórí àná mọ́, òní nìkan la ní agbára lórí ẹ̀. Wákà ìṣẹ́jú tàwa nìkan náà lágbára lórí ẹ̀. Ká lò ó dáadáa, ká múra, ká plan, ká pray, ká plan, ká dẹ̀ execute plan wa. Ẹlòmíì á pray, Ọlọ́run á dẹ̀ ti tọ́ sọ́nà àti sọ̀kọ́ tó máa ṣe, á ti rán láàánú sí, kò ní plan. Ẹlòmíì á pray, á plan, kò ní execute, kò ní gbégbèsè. O ti plan, tó bá dé mo fẹ́ ṣe nǹkan báyìí, tó bá di ọ̀la mo fẹ́ ṣe nǹkan báyìí, kò dẹ̀ gbégbèsè, kò rẹ̀ sí ní ṣe, kò ní ṣe mọ́. Àdúrà tó ti gbà, tó ti jẹ́ tẹ̀wọ́gbà, tọ́lọ́run ti gbọ́, wàá tún padà síbẹ̀ láti lọ máa gbà. Ẹ̀rí lọ́lọ́run dẹ̀ fẹ́ kó tẹ̀lé ọ̀rọ̀ yìí. O ti gbàdúrà, o ti plan, ó dẹ̀ gbégbèsè ló kù. Ìgbésẹ̀ tó ń gbé ẹni ò ní jẹ́ kó tún padà sínú aginjù mọ́. Ìgbésẹ̀ tẹ̀síwájú nígbà tí Ọlọ́run pín òkun níyà, tó ń gbé kọ́ ọmọ Ísírẹ́lì tẹ̀síwájú, kó wá padà sẹ́yìn. Báwo náà wọn náà ṣe ní parẹ́ sínú òkun pupa? Ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú pẹ̀lú ẹ̀rù wọn. Orúkọ Ọlọ́run àlàyé ó tó Mósè lò. Mósè dẹ̀ lo orúkọ Ọlọ́run àlàyé fún wọn. Wọ́n tẹ̀síwájú. Òun náà ṣe bọ́ kúrò ní oko ẹrú. Tẹ́ bá ń ronú àná, ẹ ṣì ń bọ́ wa lóko ẹrú nìyẹn. Tẹ́ bá ń ronú àná, ìtẹ̀síwájú ó máa nira. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àná ti lọ. Ẹ má ṣe rántí ohun tí ìṣáájú mọ́. Ẹ má ṣe rántí àṣìṣe tẹ́ ṣe, bẹ́ ṣe náwó tí ò yẹ kẹ́ ná. Ẹ kàn máa plan pé Olúwa ràn mí lọ́wọ́, má jẹ́ tún ṣe irú àṣìṣe yẹn mọ́ o. Òun ẹ máa kàn máa sá fún kẹ́ má ṣe irú àṣìṣe. Ẹ bá ti lọ sí ọ̀nà àṣìṣe yẹn, ẹ máa sáré tara yín lè tara yín jí pé ẹ máa ti fẹ́ ṣe mistake, máa ti fẹ́ ṣàṣìṣe tí mo ṣe ń jọ́ kínní àná.
Bóyá ẹgbẹ́kẹ́gbẹ́ ló bá rìn tán kó bẹ́ẹ̀ tó ti fẹ́ máa bá wọn rìn nígbà tó owó ti dé, wàá tètè ṣẹ́rẹ̀ ilé kan pé ẹ́ àwọn tó kó bá mi jọ́ kí náà fẹ́ máa bá rìn. Bóyá gbèrè ló ṣe tó kó bẹ́ẹ̀, o tún fẹ́ máa lọ bẹ̀, owó ti dé, wọn á sọ pé ah, ó kó parun, ó tún lọ yìí. Bóyá ọtí mu ló kó bẹ́ẹ̀ tó fi di wàhálà, wàá ti rántí pé o ti ń lọ oko parun lélẹ̀. Ẹ má ṣe rántí àná mọ́, àná ti lọ, ẹ̀yin ọmọ Ọlọ́run. Àná ti lọ, kò sọ́nà tá a lè ṣe sí mọ́. Òní ló kù láti lè múra di ọ̀la. Òní la fi máa múra di ọ̀la. Àná yẹn a fi máa rántí ni, àní ṣe irú àìṣe yẹn mọ́. Bíbélì ni wípé kíyèsí, èmi ó ṣe ohun tuntun nísinsìnyí ni ó wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ bí. Tẹ́ bá mọ títóbi Ọlọ́run, nígbà tí ohun rere bá ń wù jáde nínú ayé yín, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ ó mọ̀ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ẹ ó mọ̀ pé Ọlọ́run ló ń fọhùn. Àwọn nǹkan tẹ́ rò pé lè ṣe, táwọn ayé tẹ́ ti rò pé lè ṣe mọ́gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní di ṣe, ẹ ó mọ̀ pé Ọlọ́run ló ń ṣe. Ó ti di mímọ̀ náà nìyẹn. Ẹ ti mọ ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé yín, ẹ ti ń rí. Ẹ̀yin tẹ́ lè dáná ₦100 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó ń dá 1,000, tó ń dáná 10,000, tó ń dáná 100,000, ìyanu rere ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run ti lànà fún yín nìyẹn. Ọlọ́run ti ṣe ohun tuntun fún yín nìyẹn. Bíbélì pé ká má ṣe rántí ohun àtàtijọ́ mọ́, ká má ṣe rò wọ́n mọ́. Ẹ ọmọ Ọlọ́run, ẹ má ro ohun tó ti ṣẹlẹ̀ mọ́. Ẹ má ro àṣetẹ ti ṣe, trials, challenges, disappointment, failure, frustration tẹ́ ti ní, ẹ gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká move forward pẹ̀lú ìtọ́sọ́nà Ọlọ́run, pẹ̀lú àdúrà. Ohun gbogbo yóò di ṣíṣe, yóò di ìrọ̀rùn fún èmi àti yín. Ohun tuntun yóò wù jáde nínú ayé wa. Bá ṣe ń lọ lọ́jọ́ tòní, ohun tuntun yóò wù jáde. Ohun tí a lérò pé ó lè wù lọ́dún 3, 4, 5 sígbà táwa, ohun tí a lérò pé ó lè ṣeé ṣe, ohun tuntun yóò wù jáde. Ohun kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé ẹ mú ìgbàgbọ́ yín dání. Tẹ́ bá ti ń gbàdúrà, tọ́lọ́run bá ti ń fọhùn sí yín wípé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, tí máa gbé ìgbésẹ̀. Sátánì ò ní fẹ́ kó rọrùn. Sátánì máa máa wá, à, ìdí tí ò ṣe lè ṣeé ṣe, Sátánì máa sọ fún yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bá tẹ́ bá ti gbàdúrà, tọ́lọ́run bá sọ wípé ṣe báyìí, ìdí tí ò fi ní ṣeé ṣe ni Sátánì máa máa sọ fún yín. Ẹni máa sọ fún Sátánì pé eléyìí ti ṣeé ṣe nítorí pé bàbá mi sọ wípé èmi yóò ṣe ohun báyìí báyìí báyìí. Yín lẹ máa máa fi bá Sátánì jà. Ẹ ó dojú ìjà kọ ni yóò sá fún yín. Ẹ má dúró pé kọ́lọ́run wá bá yín dojú ìjà kọ Sátánì. Ó ti fún yín ní agbára láti dojú ìjà kọ Sátánì. Ẹ dojú ìjà kọ, yóò sì sá kúrò níwájú yín. Ẹ dojú ìjà kọ pẹ̀lú ohun ẹnu yín. Jáde padà lẹ́yìn mi, ìwọ òròkèrò. Nǹkan báyìí lọ́lọ́run ti ṣe fún mi, ó dẹ̀ máa ṣe fún mi nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàgbé aginjù, ẹ gbàgbé àná, ẹ já tẹ̀síwájú. Ìgbàgbé àná tí mo mí ní pé àṣìṣe àná, ẹ má jẹ́ àrò jìnnà. Kò ṣe pé àní rò ó, à rò pé mi gbọ́dọ̀ ṣe irú àṣìṣe yẹn mọ́. Ṣùgbọ́n pé àwa máa ronú, a máa sunkún, a máa sọ pé Ọlọ́run, ṣọ́lọ́run ní ẹ́, ṣó wá rí mi, ṣó ń wo mi ràn. Tó bá wo àṣìṣe àná yẹn, tó bá wo dáadáa, ìwọ náà ló ṣe àṣìṣe. Ìwọ náà ló ṣe nǹkan tó yẹ kó ṣe, ìwọ náà kó má ṣe ló ṣe nǹkan tó yẹ kó ṣe, ò ṣe. Ọlọ́run tún máa rán ẹlòmíì létí, á tún máa sọ fún pé má ṣe báyìí, má ṣe báyìí. A máa ní òun máa ṣe, òun máa ṣe, agídí òun jẹ́ kẹ́lòmíì gbọ́. Tẹ́lòmíì bá ń ro àná báyìí, á fẹ́ lè máa sọ pé Ọlọ́run, ṣọ́lọ́run wà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Sátánì ò ní rẹ́ wa jẹ o. Sátánì ò ní fi òpè dààmú ọgbọ́n wa. Ẹ jẹ́ ká mú tẹ̀síwájú pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìfọkàntì, pẹ̀lú ìfaradà, pẹ̀lú iṣẹ́ takuntakun, pẹ̀lú ìgbésẹ̀. Àdélẹ̀ ìlérí wa lórúkọ Jésù. Gbàgbà tí a bá ti ronú, Sátánì a máa dùn, a máa rẹ́rìn-ín, ní a máa dùn, arípò ti wí nìyí. Kàkà tẹ́ fi máa ronú, ẹ kú máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa kọrin, ẹ máa plan. Tí máa ṣe báyìí, ṣe báyìí. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé o ti kọ́ mi, o ti darí mi. Nǹkan tọ́lọ́run kí n ṣe ni màá ṣe. Bí wọ́n ṣe ń ṣe business mo ń ṣe ni màá ṣe. Time jẹ́ kí n máa resume lélẹ̀. Ọmọ Ọlọ́run, kò yẹ kẹ́ lésì, kò yẹ kẹ́ pẹ́ ní a máa sùnà pọ̀npọ̀n lórí bẹ́ẹ̀dì dágo 8, 9. Nígbà tí ẹni tí ò mọ Kristi tó ti jí débi iṣẹ́ tẹ lágo 6, 7 tó ti káràmásìkí iṣẹ́, lọ́mọ Ọlọ́run a máa sùn dágo 9, 10 lá máa nà lórí bẹ́ẹ̀dì. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kí Sátánì rẹ́ wa jẹ mọ́. Ẹ yé jẹ́ kí Sátánì rẹ́ wa jẹ. Ẹ já múra síṣẹ́ wa. Ẹ já múra síṣẹ́ wa pẹ̀lú àdúrà, pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbésẹ̀. Gbogbo yóò bọ́ sí ojú ẹ̀ fún wa. Lórúkọ Jésù, a lu àlùyọ. A ó rí ohun rere tọ́ka sí. A ti kúrò ní ilẹ̀ aṣálẹ̀, a ti bọ́ sí ilẹ̀ ọlọ́ràá. Ohun rere ti wù jáde nínú ayé wa. Gbogbo ayé yóò dẹ̀ bá a yin Ọlọ́run lọ. Gbogbo ojú ni yóò rí, gbogbo etí ni yóò gbọ́ nípa ti ohun rere tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa. Ọ Jésù, ohun tuntun tó tóbi ju ti ìṣáájú lọ, Ọlọ́run ṣe nínú ayé mi àti yín. Ohun tuntun tó ṣe tọ́ka sí, tó ṣe dọwọ́ bò. Ẹni tó lóyún ò lè dọwọ́ bò ó. Ẹni tó gbọ́mọ dání ò lè daṣọ bò ó. Ohun rere kọ́lé ńlá ò lè da láílọ́ọ̀nù bò ó. Ó ra mọ́tò ò lè daṣọ bò ó. Ohun rere ńlá tí ò ṣe gbé pamọ́. Ó gba físà, ó travel, inú plane ló máa lò. Ó lè gbẹ̀yìnkùlé lọ sí ìlú ìsàlẹ̀. Ìlú òkè ló ń lọ, ìlú òkèèrè ló ń lọ, inú plane ló máa gbà, gbogbo ojú ò rí, gbogbo etí yóò gbọ́. Nígbà tó bá pè, wọ́n á rí pé nọ́mbà ẹ ti change. Ìyanu rere tí ó fi hàn pé Ọlọ́run ṣe ohun tuntun nínú ayé mi àti Ọlọ́run á ṣe nínú ayé wa.
A tún jáde láàárọ̀ yìí, ẹ ká fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Ká bá Ọlọ́run sọ̀rọ̀ bí ìṣẹ́jú méjì mẹ́ta. Ọ̀nà wa yọrí sí rere, ìrìn àjò wa ò ní méwu dání lórúkọ Jésù. A ó sọ fún Ọlọ́run, a ó porúkọ Jésù tó o, a ó sọ pé Olúwa o, mo dúpẹ́ ní ọwọ́ rẹ fún ìṣọ́ ìpamọ́ ààbò àánú ojú rere rẹ. Mo dúpẹ́ tó pé ó bá mi dá májẹ̀mú pé wàá ṣe ohun rere nínú ayé mi, wàá ṣe ohun tuntun nínú ayé mi, yóò wù jáde, gbogbo ojú yóò dẹ̀ rí. Ẹ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún yín, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tó máa ṣe. Ọpẹ́ lèèyàn fi ń fare mọ́ra, ọpẹ́ lèèyàn fi ń gba ohun tuntun lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ èèyàn gan tó bá dúpẹ́, tó bá ń dúpẹ́ gbogbo gbà ní àyè tó bá ń dúpẹ́, ẹ jẹ́ kí n tún ṣe fún mọ́. Mélòó mélòó wa ni Ọlọ́run tó dá wa. Ẹ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo tó ti ṣe fún yín lórí ọmọ, lórí ọkọ, lórí ìyàwó, lórí ilé, lórí ìgbéyàwó, lórí okòwò, lórí àtijẹ àti orílẹ̀-èdè ṣe le koko tó tí nǹkan wọ́n, ìrẹsì ò ṣe kàn, gàrí ò ṣe kàn, síbẹ̀ mi àti àtọrọ jẹ, síbẹ̀ àwọn gbégbá bára. A ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun tó ń bọ́ wa ní àbọ́yọ̀ àti àbọ̀ṣẹ́kù. Bá ṣe pọ̀ tó ń lé wa ò já tọrọ jẹ. Olúwa ẹ ṣeun, gbogbo wa ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, ẹ já dúpẹ́ dáadáa lọ́wọ́ Ọlọ́run. Ó já jẹ gbèsè, òjò onígbèsè máa fà wá káàkiri. Ó já pa ọmọ ká tó lè jẹun. Ó já ta ọkọ, ó já ta aya ká tó lè jẹ. Míkẹ́mi òjò wọnú wa. Ẹ dúpẹ́ dáadáa, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ dáadáa. Orílẹ̀-èdè bó ṣe lágbára tó ń sèmi àti à ń jẹun, à ń mu, à ń lọrẹ, à ń bọ̀rẹ̀, iṣẹ́ wa òdìṣẹ́. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àánú la rí gbà. Ògo ní forúkọ mímọ́ Ọlọ́run lókè ọ̀run. Jésù agbára wa. Sọ fún Ọlọ́run, Olúwa, ohun tó tẹ́ fẹ́ ṣe, Olúwa jẹ́ kó tètè bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé mi. Tó tẹ́ bá mi dá májẹ̀mú inú Isaiah 43:19. Tẹ́ni ẹ̀ yóò ṣe ohun tuntun, yóò wù jáde, mi kì yóò mọ̀ bí. Olúwa, ẹ ti bẹ̀rẹ̀ inú ayé mi, ohun tuntun tẹ́ fẹ́ ṣe fún ìdílé mi, tẹ́ fẹ́ ṣe fọ́kọ mi, tẹ́ fẹ́ ṣe fáyà mi, tẹ́ fẹ́ ṣe fáwọn ọmọ mi, tẹ́ fẹ́ ṣe fún ọkọ ọmọ mi, tẹ́ fẹ́ ṣe fún aya àwọn ọmọ mi, tẹ́ fẹ́ ṣe fún ọmọ ọmọ mi, ohun tuntun tẹ́ fẹ́ ṣe inú ìdílé mi, Olúwa, ẹ tètè bẹ̀rẹ̀ ní kíákíá kíákíá kíá. Ọjọ́ ń lọ. Ìgbà ọ̀la mú 2024, ọjọ́ ń lọ o. Olúwa, ẹ ti bẹ̀rẹ̀ ohun tuntun tẹ́ ní lọ́kàn láti ṣe fún mi, Olúwa, ẹ ti bẹ̀rẹ̀ inú ayé mi. Olúwa, ẹ bẹ̀rẹ̀, ẹ tètè bẹ̀rẹ̀ ohun tuntun tó polongo ògo yín, tó polongo orúkọ yín. Olúwa, ẹ bẹ̀rẹ̀ inú ayé mi. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹ ó gbàdúrà yìí, ẹ ó sọ fún Ọlọ́run, ẹ ó porúkọ Jésù, ẹ ó sọ pé Olúwa o, ó yá la ọ̀nà fún mi níbi tí kò sí ọ̀nà. Ibi tí a rò pé mi ò lè rọ́nà gbà, tá a rò pé ọ̀nà ti tán, Olúwa là á. Olúwa la ọ̀nà fún mi níbi tí a rò pé kò lè sí ọ̀nà. Nígbà tí ọ̀nà dímọ̀ ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní àná, tó ń wo òkun lójúwájú, tó ń wo ogun Fáráò lẹ́yìn, wọ́n ráhùn bó ṣe máa ráhùn. Ṣùgbọ́n Mósè wá bá yín ẹni pé Mósè, kí ló fẹ́? Kí ló ń sọ? Ó yá, na ọ̀pá ọwọ́ ẹ̀yẹn. Àṣẹ tiwa náà, ọ̀pá ọwọ́ ẹ̀yẹn, ó na ọ̀pá, òkun dìyàn gbẹlẹ̀. Olúwa la ọ̀nà fún mi níbi tí mo rò pé kò sí ọ̀nà. Olúwa la ọ̀nà fún mi. Kò síbi tí Ọlọ́run ò lè fi ṣí ọ̀nà. Olúwa la ọ̀nà fún mi. Ẹ mọ́ la ọ̀nà fún mi, jẹ́ kí n mọ ọ̀nà náà kíákíá, kí n lè bẹ̀rẹ̀ sí ní rìn. Má jẹ́ kí n tún dílé mọ́, má jẹ́ kí n tún dráàgì mọ́, má jẹ́ kí n tún jálà mi kulẹ̀ mọ́. Olúwa la ọ̀nà fún mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà yẹn dáadáa. Ẹ fi okun àti agbára yín gbà, ẹ mọ́ yóò lànà fún yín. Níbi tí ayé rò pé kò sí ọ̀nà mọ́, ẹ mọ́ yóò lànà fún yín. Níbi tí ayé rò pé ó ti tán sí, ẹ mọ́ yóò wá ọ̀nà síbẹ̀ fún yín. Ọ̀nà ńlá yóò là fún yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Orúkọ Jésù tó nínánú, ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ jọ nínánú, ẹ ó pé dáadáa. Olúwa fi òpin sí aginjù nínú ayé mi. Ìwọ tó ní ìdádúró, aginjù ni. Ìwọ tó ò rí jẹ, aginjù ni. Ìwọ tó ò rí gbẹ́jọ́, aginjù ni. Ìwọ tó ò ní ìgbéga, aginjù ni. Ìwọ tó ń ṣe tó ń sanwó visa application ń san lóṣooṣù tó ò dán fún ẹ̀wọ̀n tí lupálẹ̀, aginjù ni. Ìwọ tó ti náwó processing títí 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 tí tó rọ́nà lọ, aginjù ni. Ìwọ tó ti fún ní visa tó ti rówó tíkẹ́ẹ̀tì, aginjù ni. Gbogbo ohunkóhun tí ò bọ́ sínú ayé, aginjù ni. Olúwa fi òpin sí aginjù nínú ayé mi. Gbogbo ohunkóhun tí ò bá bọ́ sínú ayé ẹ̀dá, aginjù ló jẹ́. Mọ́ yóò fòpin sí aginjù nínú ayé yín. Ọ̀nà yóò là fún ibi tí a rò pé kò sí ọ̀nà. Olúwa yóò la ọ̀nà sí aginjù fún yín. Jésù agbára wa. Máa gbé ọ̀gá yẹn ológo nítorí pé ẹ jẹ́ Ọlọ́run fún wa. A lọ lọ́jọ́ tòní, Olúwa yẹ máa bá wa lọ. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó dà sórí ìrìn àjò wa. Ẹ má jẹ́ kó ọmọ yín rí bá ti ṣe, ẹjẹ́ ń rọ́nà gbégbà. Ẹ fẹ́ ààyè tó dára gbà wọ́n, ibùjókòó àlàáfíà ní kẹ́ fi fún wọn. Gbogbo wọn tó ń wá ọkọ rere, Olúwa bá mi pèsè ọkọ rere fún wọn. Ayérayé nú àwọn ọ̀run o, gbogbo obìnrin tó dúró nínú rẹ̀ tí wọ́n fi ọkùnrin bá ara wọn jẹ́, tí wọ́n fi ojú òkòrò bá ara wọn jẹ́, tí wọ́n fẹ́ ọkọ rere, ẹ̀mí mọ́ o, ó yẹ jẹ́ káwọn àtọkọ wọn pàdé, egungun nú egungun wọn, ẹni tí ó jẹ́ bàbá fún wọn, ẹni tí Tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún wọn, ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n fún wọn, ẹni tí ó tọ́jú wọn, tí ó gẹ̀ wọ́n, tọ́rọ̀ wọn ó jọ yíra wọn. Olúwa, ẹ pèsè ẹ̀ fún wọn o. Arábìnrin tó ń wá ọkọ rere yìí, Olúwa, ẹ bá mi pèsè ẹ̀ fún un. Olúwa, ẹ pèsè ọkọ rere fún un. Ọkọ rere, Olúwa, ẹ pèsè ẹ̀ fún un. Wọ́n ṣe dẹ̀yìn àtọkọ ẹ̀ kọ́ra, Olúwa, ẹ kọjú wọn síra wọn o. Ohun kan àṣòro ṣe fẹ́yìn Ọlọ́run bí owó obìnrin tó ti ń gbàdúrà láti ọjọ́ ẹ̀ fún ọkọ rere tí Sátánì wá kọ ẹ̀yìn ọkọ ẹsẹ̀ tí òjò rí náà rí ẹ. Ẹ̀mí mímọ́ kọjú yín síra, ẹ mọ́ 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 kọjú yín síra. Ẹ ó ní ọkọ rere, ẹ ó rí ọmọ rere gbẹjọ. Ìwọ aginjù àìsàn náà ayé bàbá yẹn, ó yá jáde. Aginjù àìsàn, ó yá jáde. Wọ́n ti náwó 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 náwó, ti sú ẹbí, ó yá jáde o. Aginjù àìsàn jáde náà ayé bàbá yẹn, ó yá jáde. Ẹ mọ́ ti àìsàn jáde, ẹ mọ́ ti àìsàn jáde. Ọlọ́run àlàáfíà darapọ̀ mọ́ wọn. Ògo ni forúkọ ẹmọ yín. Àti lọre lọ́jọ́ tòní, àti bọ̀ọ̀rẹ́, a ó yìn ọ́ Jésù agbára wa.